Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. So I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mo kí ẹ̀yin fans mi both home and abroad. Àní rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ. Mo kí yín ní togun-togun, mo kí yín ní tẹ̀ṣọ̀tẹ̀ṣọ̀. Mo kí ẹ̀yin fans mi o. Ṣe wà Olúfẹ́mi Ọlánìkẹ́, welcome on board. Ẹ bá wa ṣí ẹ̀kú lọ́fà. Àjàyè la máa jà lágbára Ọlọ́run, àní jàjàrà. Àjàyè la máa jà lágbára Ọlọ́run, àní jàjàrà. Ọpẹ́ ní fọ́ba tó ṣe wá lènìyàn tó mí, tí ò dá wa léere, tó fún aláfààní mímí. Tí mo bá ń tòrùngbè tàbí tí mo ń sùn, mo tún mí. Tèmi yé mi sẹ́ tí mo fi ń ṣọpẹ́ ṣó ń mí. Ṣóòṣì mi, àwọn dókítà ló lè sọ pé ó mí. Tí ó bá mí mọ́, Ọlọ́run ló lè ní kó mí. Ẹ̀yin wá mí, èmi gan mí. Àwa mọ rírì pé á mí. Ẹja kan tún bẹ èyí tí wọ́n ń pè ní omi. Bó ṣe pọ́n mi létò, mo tún lè ní mo fẹ́ jẹja omi. Tí wọ́n bá gbẹ́jà dé, Baliki onígbàgbé, Làtífà onígbàgbé, omi wọn á bomi fún mi. Ṣe kò tó káṣọpẹ́ ẹ̀ pé àmì. Màláìkà kan pẹ́, màláìkà kan bẹ tọ́lọ́ ń pè ní omi, tọ́lọ́ ń pè ní àmì, kò ní iṣẹ́ méjì tó máa ń ṣe jù àmì. Tó bá tó àmì tó tó àkókò tá fẹ́ mí, ògo ti dé, èrè wa ti dé, gbígbàdúrà ti dé. Lọ́lá ànábì mi àmì, ìkẹ́ àtọ́là ọba Kẹ́hìndé gbẹ̀gbọ́n àmì. Ọba tó ní àtọba tó ní mí, jọ̀wọ́ má sọ wá dòkú àmì náà, àmì kò fàyàkùn. Ibi tí mò ń lọ gọ́gọ́ mo dé yẹn. Ẹ wo ibi tí mò ń lọ tí mo ṣẹ̀ṣẹ̀ yàyàyàyà látà. Wọ́n send àwọn fídíò àwọn ajá tó ń gbó, àwọn barking dog. Ẹ má gbàgbé láti contact Siki fún àǹfààní ẹ̀yin tẹ́ fẹ́ polówó ọjà yín. You can bring your product to us. We can give you advert. We give you our best bet, our best bet, yeah. Our best bet. We give you our best bet. Ẹ̀yin tẹ́ bá fẹ́ polówó ọjà yín, ẹ gbé ọjà yín wá, àbá yín polówó ẹ̀. Tí n bá dẹ̀ ti ń gbé yín wọlé, kẹ́ máa mute. Tí n bá ti ń gbé yín wọlé, kẹ́ máa mute. Ẹ káàárọ̀ o, ẹ káàárọ̀ o. Èmi ọmọ yín, bọ̀dá yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, host yín, àtàndá yín, láti snẹ́ yín, ọmọ ìyá sẹ̀lẹ̀ yín, snẹ́ snẹ́ yín. Kí ló tún ṣàwọn ilé tó ń gbó bí ajá tó ń lọ tag governor? Kí ló ṣẹlẹ̀ bí?
Governor Babájídé Olúṣọlá Sanwó-Olú. Vice Governor Mr. Hamzat, Chief of Staff, Commissioner of Police, Lagos State. Yomi Fabiyi fẹ́ da Èkó rú. Èkó, Lagos State tẹ́ ẹ ti ń tò bọ̀, tí gbogbo ẹ ti ń dùn bọ̀ báyìí, gbogbo tó dáná súpà EndSARS City hall sì wà ń bẹ̀, wọn ò tí ì tún ṣe.
Dey play. Dey play.
High court wà ń bẹ̀, magistrate court tó wà Yaba ó sì wà ń bẹ̀, Savannah Plat ó sì wà ń bẹ̀.
Olórí burúkú ni bọ̀bọ́ yìí.
Gbogbo ẹ̀ wà ń bẹ̀ tán ti bàjẹ́ o. Yomi Fabiyi tún fẹ́ dá wàhálà lẹ̀ lẹ́kọ̀ọ́. His Excellency, ẹ má ti jẹun, ẹ ní sùúrù sá, ẹ gbọ́ tẹnu mi.
Ah, wèrè.
Ó fẹ́ dá wàhálà lẹ̀ torí olè.
Wèrè lélẹ́yìí o.
Ọmọ tó ṣẹlẹ̀ sí sà.
Dey play.
Ó ti fi ilẹ̀ sáyé lọ, ó ti dológo àná, ó wà tó máa fi relevant padà.
Ah,
Ẹ sà, ẹ má jẹ́ ó bá ṣe ọwọ́ yín jẹ́ o. Ẹ kó àwọn ọlọ́pàá amótáǹkì. Ó wà láláwúsá ìjọba Èkó. Ah, tẹ bá rí ibi tó kó àwọn kinní yẹn sí, ó máa dàbí pé Russia la wà ní. Excuse me, sir.
Ṣé olórí burúkú yìí tí yà ń jẹ lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà, olórí burúkú yìí tó jẹ́ pé òun náà ti di bẹ́gibẹ́gi lọ online, olórí burúkú yìí tó jẹ́ pé ìyà ń jẹ o ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí o, ìyà ń jẹ, ń jẹ ìyà o lọ́wọ́lọ́wọ́ báyìí tí bàbá Tinubu ń fojú wọn hàn máa bó lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. Wèrè, nítorí pé wọ́n ti rọ opportunity, o ti ń tọrọ owó, wọ́n ti ń fún ẹ ní 5,000 online, o ti ń gbowó lọ́wọ́, o ti ń gbowó ẹ̀jẹ̀, o ń gbowó ẹkún, o ń gbowó òṣì. Ó wá ń pe Governor Fáṣọlá. Governor Fáṣọlá kọ́, Governor Odùmọ̀ṣù ni ó kọ́, Governor Sanwó-Olú kọ́, Governor return money ni.
Ẹ wá wò báwo lẹ ṣe fẹ́ tún Nàìjíríà ṣe nígbà tí àwọn ẹni tó ń jẹ̀yà lọ́wọ́ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, tó yẹ pé kò lè fara wéru wa yìí. Èmi tó jẹ́ pé páálí ni mo gbé dání, mo lè lọ anywhere, 30 something states in the whole world. Eléyìí tó yẹ pé ajá bẹ́gibẹ́gi online, bẹ́gibẹ́gi ni mo rò pọ́n tí ń fún lówó, òun náà ti wà ń payroll. Ó wá ní Yọ̀mí fẹ́ dèkóru. Ṣé Yọ̀mí lọ Yọ̀mí lẹ́gbẹ́ ni? Ṣe rí pé lórí burúkú làwọn people? Ṣe rí pé wọ́n mọ nǹkan tó ń ṣe?
Olúṣọlá Sanwó-Olú, number one.
Ọ wèrè ń ṣe ń dey play.
Ẹ ṣe èyí tó dáa, iṣẹ́ ọwọ́ yóò ní bàjẹ́ o. Ẹ̀rọ tí owó tẹ́ ẹ ti ná tí kì í ṣàpò bàbá ńlá bàbá alọ́balẹ̀ ti mú tí ìrandíran pọ̀npọ̀n pọ̀npọ̀nrín pọ̀npọ̀n gbá bàbá ńlá Yomi Fábíyì ò fún yín ₦1.
Ọ
Gbogbo yìí
Ayé bọ̀dá yìí ti bàjẹ́ wàláì. Ẹ káàsán sà.
Mi play mọ́, inú ti bí mi.
Yes sir.
Inú ti bí mi. Ṣé n play? Mi kò mí kí n play. Ṣe fẹ́ gbọ́ àbí mi ò play?
Àgbọ̀jà, ẹ má play wèrè, ẹ má fún ní.
Ẹ comment section.
Wèrè ni, ẹ bèrè lọ́wọ́ comment section náà.
Ẹ comment section, ṣe fẹ́ gbọ́ abẹ́ fẹ́ gbọ́? Olórí burúkú Ọ̀túnba ni. Ṣe fẹ́ gbọ́ abẹ́ fẹ́ gbọ́? No need jọ agbá yìí. No important. Wọ́n ti ní ẹ̀ important máa wọ bọ́yẹ condemn iṣẹ́ yín. Ẹ tí mọ mẹ̀mẹ́, ẹ máa mọ mẹ́mẹ́mẹ́. Èyí tẹ́ ẹ tí mọ mẹ̀mẹ́, tẹ́ máa mọ mẹ́mẹ́mẹ́. Wọ́n ti send ẹ̀ sí mi, ìwọ lẹ tún send. Ẹ káàárọ̀.
Ah, bàbá mi, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀.
Wọ́n rí.
Náà ẹ jẹ́ ń lọ sí Fọláṣadé, ó sọ̀rọ̀ lánàá. Ọ̀rọ̀ tó sọ, ṣọ́rọ̀ wà nú ọ̀rọ̀ tó sọ.
Ẹ jẹ́ ká gbọ́ náà, ẹ jẹ́ ká gbọ́ tí Fọláṣadé tó bá wà. Ẹ jẹ́ pé ọ̀tá lè gbọ́ ni à gbọ́, tí ìbá ṣe ta lè gbọ́, a máa ń kẹ́.
Bisimilayi, agbègbè mi rẹ bẹ́ẹ̀. Bínúbínú tọra ẹ̀ jẹ́. Àmì lè play.
Hello, bá láti ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Ẹ kú sí mi àná. Èmi fẹ́ béèrè nǹkan o. Wọ́n ní kọ́ máa, I mean, wọ́n fẹ́ prevent protest. So what are they really fighting for? Ṣé ọ̀rọ̀ justice for Mohbad kan ní gbogbo wa ń jà fún ni? So
Yeah, that's a good question. That's a good question.
Because I don't understand.
That's a good topic. That was a good short short question. Ṣé ó ti ṣó pé àwọn ò jà fún justice nìyẹn?
Oho.
Ó ti wà clearing wípé àwọn ò jà fún justice.
Bẹ́ẹ̀ ni, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe.
Because tó bá pọ́n ń jà fún justice ló yẹ kán support ẹ ni.
Bẹ́ẹ̀ tó bá dẹ̀ yá sí, wọ́n máa ṣépè pé àfi tí Wùmí ò bá wá justice fọ́kọ ẹ̀ ló kù. Wọ́n dẹ̀ ń ṣe èpè fúnra wọn. Wọ́n ṣe èpè fúnra wọn.
Na wow, because the thing matter dey tire me. Ah.
Ẹ wo gbogbo ọ̀nà náà ń gbà bọ́dá láti.
Ẹni ẹ̀ ń wá justice, ẹ̀dẹ̀ tún tako justice. Ẹni Wùmí fẹ́ dèkóru. That means pé wù á ní pé ẹ Fábíyì fẹ́ dèkóru. That means pé Wùmí ló pọ̀ pọ̀ ẹ̀ nìyẹn.
Gbogbo ọ̀nà náà ń gbà tó fi block everything. Gbogbo Wọ́n jí fóònù mọ́mí, wọ́n jí fóònù ya Mohbad náà.
Àwọn olórí burúkú ẹni. Wọ́n máa rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
Gbogbo ọ̀nà náà ń gbà. Gbogbo ọ̀nà.
Kí ẹ máa rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
Gbogbo ọ̀nà. Gbogbo ọ̀nà làwọn pípọ̀ yìí wá láti fi gba gbogbo ẹ̀jẹ̀.
Ẹ wo ọ̀rẹ́ láti Ìlú tá a wà yìí ló ba nǹkan jẹ́ o. Ìlú tá a wà yìí ló ba nǹkan jẹ́. Tó bá yẹ pé ìlú tí òtítọ́ wà, that means pé ìlú tá a wà yìí, wọ́n ti ń fi ọwọ́ bo àwọn terrorists lórí nìyẹn. Wọ́n ti ń fọwọ́ bo ibi.
O lè ṣe bó bá ṣe wù ẹ́, o lè pààyàn kó o lọ.
Terrorist.
Kó o lọ.
Sọ bẹ́ẹ̀, à ń tọ́jú òun.
Yomi Fabiyi fẹ́ bèkó jẹ́, àwọn tó ń ba ìlú jẹ́ ńkọ́? Kí ni má yẹn ti ṣe é sí tó jẹ́ nǹkan tó bá
Ṣé ẹ ti rí pé ó ti sure pé, ṣé ẹ rí pé ó ti sure pé, mo like ọ̀rọ̀ tí Olúbùkọ́lá bring up yìí, ṣé ẹ rí pé ó ti sure yìí pé wọn ò wá justice? Ṣé ó ti sure yìí pé Wùmí ò fẹ́ justice? Wùmí ń protect ara ẹ̀.
Wà tó fẹ́ fi block ọ̀nà justice kọ̀ọ̀kan ẹ̀. Gbogbo ọ̀nà ni Wùmí wá tó fẹ́ fi block justice, gbogbo ọ̀nà.
Mummy Bukky, ó ti fi hàn báyìí, ó ti fi hàn gédégbé báyìí pé Wùmí ló pa ọkọ ẹ̀.
Ẹ̀.
Ok, ó ti fi hàn pé Wùmí ló pa Mohbad. Tó yá Túndé gan ti sọ̀rọ̀, ó ní ó yáwọ́, ó ní ó yáwọ́, òun dẹ̀ wá yáwọ́, ọwọ́ kí ló yá?
Mr. Yomi, ẹ send.
Ó wà pẹ̀lú ọ̀bẹ ló fi stab ọmọ yẹn, ọmọ àlè.
Ó là kọ́kọ́ jẹ́ là kọ́mọ lórí tọ́mọ yẹn jọ báyìí, ó kàn tún mú ọ̀bẹ ní.
Ẹ jọba mute náà, ẹ̀mí ẹ ní sùúrù. Mr. Yomi, ṣe wá? Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ ẹ gbogbo lé.
Ṣe wá pa?
Thank God.
Káàárọ̀, Brian.
Káàárọ̀, everybody.
Ṣe mi ìfẹ́
Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa.
Mi ìfẹ́ ká fún àwọn kan ní relevance.
Ọ̀.
Ẹ ti get ó náwọn
Ohun tẹ́mi máa sọ fún yín ni pé dóò mi ò rí kankan. Ẹ ṣe ọ̀sán. Ohun tẹ́lẹ̀ fi kọ́kọ́ pa wọ́n kú tẹ́lẹ̀ ṣe fẹ́mi ni pé wọ́n bá ti ń ṣe gbogbo wòlímọ̀ wọn yẹn, ẹ má tiẹ̀ sọ rárá pé ẹ gbọ́, ẹ má tiẹ̀ ṣe bẹ́ẹ̀ pẹ́ rí wọn. Ohun tó ṣe kókó ni pé tó bá ti di ijọ́ yẹn, èyí tí ẹ̀mí ẹ̀ bá ti gbé ẹ kó wá dán wèrè wò ń bẹ̀ yẹn. Ẹ understand?
Mhm.
Ẹ bóyá àwọn ni wọ́n ṣe nǹkan tó ó tẹ̀lé òfin ni o, àbáwọn làwọn ṣe nǹkan tí ó yàtọ̀ sófin ni o. Ẹ ó dijọ́ yẹn, tẹ́ bá ti máa pariwo lórí social media, ẹ ń lọ sí level wọn nìyẹn. Ẹ wo bí ó jìnnà síra wọn, mi ò lè fún yín lófo. Ẹ má máa fún gbogbo àwọn ẹni gẹ́gẹ́ bí ó sì ṣe sọ, don't give them audience. I don't understand. If they don't want justice, that is on their prerogative. Ẹni tí ó bá fẹ́ justice, kó lọ síwájú adájọ́, kó ní àwọn ò fẹ́ justice. Àwọn tó dáwọ́ fẹ́ justice, they should approach the court and continue with their justice. Everybody has got right to take any stand. Ẹ ṣe understand? It's a fundamental right. Ẹ lè deny wọn. But ohun tó jà jù ni pé ìgbà tí èmi tó ń wò sí pé bóyá àbúrò ẹ̀wọ̀n ni àbọ̀ ti kọ ẹ̀wọ̀n wọn, àwa níbi tí mo dúró sí.
Off the fan, off the fan.
Ẹ jọba mute now.
Bóyá wọ́n fẹ́ fáànù sí nǹkan, bóyá wọ́n fẹ́ fáànù sí nǹkan, ẹni ẹlẹ́ni fọwọ́lẹ̀. So at the end of the day, ẹ lè stop anybody, but n tó bá ti commit offence ni pé kọ́ wá bá mi bí tí mo dúró sí, kọ́ ní kí ló dé tí mò ń wá justice.
Àbí?
Àbí ohun tí mò ń ṣe.
Àbí?
So gbogbo yẹn ọ̀ lè ṣe because bẹ́ẹ̀ bá dán wò, evidence máa wà wọ́n ti ẹ̀kọ́ tó tiẹ̀ make attempt láti harass me. It's a criminal offence to go to jail for it. Kò tí èyí kọ́ mọ̀ sọ. N tẹ́mi kọ́ máa sọ ni pé all of us come in, gbogbo èèyàn tó ń dìde sí i, tí a bá máa dìde báyìí, báwo ni ìlú ṣe fẹ́ mọ́? Báwo ni nǹkan ṣe
Òun náà ni mo sọ pé wèrè, àwọn wèrè tó ń ké inú ìyá inú ìlú yẹn náà wà tí gbogbo ẹ̀ wà messed up o.
Ẹ bàbá, ẹ wo bí ẹ lè jẹjẹ fún yín ní story kan quickly tó wà very reasonable. Kò ṣe pé Nàìjíríà ò da tẹ́lẹ̀ rí, Nàìjíríà ti dáńgbà kan. Ẹ understand? Àwọn èèyàn ìlú bá ìgbà kan, náírà ó strong ju pounds lọ, ó strong ju dọ́là lọ. Ìgbà kan Nàìjíríà, àwọn èèyàn travel wá láti Amẹ́ríkà, UK, tó wá ń gba ìtọ́jú Nàìjíríà. Ìgbà kan gbogbo títì tó yẹ kó tà wọ́n tà gbogbo ẹ̀. Tẹ́ bá lọ wọ àwọn old road, old kìnnì kan, old road kìnnì kan, old road, wọ́n tà gbogbo ẹ̀. Ṣé n get mi? Ìgbà kan education Nàìjíríà ó sound. Tó bá tiẹ̀ ti ní O level lásán, ó ti lọ sí level manager. So ṣe báwọn ọmọ Nàìjíríà kan lọ ṣe tó dà bẹ́ẹ̀ yẹn? Ẹ báwọn ọmọ Nàìjíríà kan lọ́rẹ̀ ló wò pé òkè o, ẹ jẹ́ akó àwọn ará bíi lẹ́rú. Ṣé òyìnbó kó gbogbo army wá sí Nàìjíríà wá kó wa lẹ́rú ni? Lára wa náà ló ń ṣòkò ẹrú, tó ń ta àwọn ọmọ Nàìjíríà lẹ́rú, tó dẹ̀ ní agbára oògùn láti máa fi ṣe. Ó dẹ̀ rí ṣe, ó dẹ̀ ń ta pẹ̀lú gíláàsì lásán ló fi ń ta ọmọ Nàìjíríà lẹ́rú. Tó máa ti ṣe, wọ́n á ti rin bọ̀ àwọn òbí wa lẹ́nu, wọ́n á ti rin gbígbóná bọ ètè wọn lókè tí bọ̀ sálẹ̀, wọ́n á so wọ́n lọ́wọ́, so wọ́n lẹ́sẹ̀.
Ẹ Pa tap.
Wọ́n máa rìn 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 kan tó débi tó ń lọ, wọ́n á kó wọn sórí omi. Èyí tó bá ṣaláìsì, wọ́n á sọ wọ́n sómi. Àwọn èèyàn wa náà lè ṣóyìnbó tó tí ò dá Áfíríkà rí, tó yẹ pé ship kékeré lọ́ọ́ ti ẹ̀gbẹ́ dání, ṣé òun ló wá kó gbogbo àdúró?
Bọ̀ kókó bẹ́ẹ̀ ni pé àwọn èèyàn wa náà, so irú wọn yẹn, tẹ irun tó lè mú yín kẹ káyè àyè gbà wọn ni pé tẹ bá irú ẹ̀yin tẹ nímọ̀, tẹ níbẹ̀rù Ọlọ́run, tẹ ní ẹ̀rí ọkàn, tẹ bá dákẹ́ àbí tẹ fọ́ fún gbogbo rọ́dọ̀rọ̀dọ̀ tó ń ṣe yẹn, mo fọ́ lọ́ọ̀ máa.
Ìyẹn tiẹ̀ ti iṣẹ́ rí bọ̀bọ̀ yẹn tiẹ̀ ti ń gbó tipẹ́tipẹ́ sèmi gan, mi ò ń dá lóhùn Ọlọ́run.
Èmi ò tiẹ̀ mẹ́ni tẹ́ ń sọ yìí.
Èyàn ẹ má tiẹ̀ fẹ́ mọ̀, mi ò fẹ́ dárúkọ ẹ̀, ẹ jọ.
Mo bẹ́ẹ̀ sọ pé nǹkan sọ̀rọ̀ yẹn, so ẹ̀yìn náà ṣe gbọ́dọ̀ mi. N tó ṣe kúrò ni pé láàrin èmi àti yín, mo fi Ọlọ́run bá búra, ṣe fẹ́ gbọ́, àwọn àṣírí kan wà ńlẹ̀ báyìí tẹ́ pé gbogbo àwọn tó wà nulẹ̀ yẹn, irun tẹ́mi kàn máa bẹ̀ wọ́n ti máa sọ fún wọn, mo kàn fẹ́ fún wọn lẹ́sìpò yìí ni ó better kó yọra wọn kúrò ńbẹ̀ yìí tó bá wọn kó wọn lọ́wọ́ sí, because they are all going down. If we because from what is what, I'm being honest with you, I am being honest with you, because as it is now, kò sí ohun tó fẹ́ ṣe sí ìjọba òun rán wọn kọ́ lọ́pàá yàn tó wọ́n kàn máa lórúkọ èèyàn kan nù ìjọba, wọ́n máa tọ̀ yín pé ìjọba ni. Ìjọba wo lẹ máa expect kọ́ máa tó máa wish pé kọ́ firú kọ́ bẹ́yẹn kọ́ òun lọ́rùn? Ẹ má máa kọ́ máa ba, they should not even destroy the reputation of ẹni ẹlẹ́ni tó bọ́ta. Ẹ yọ̀ǹda mi kí n darí ìlú yìí, bàbá yìí ṣe tó lóòótọ́. Ibi tó yẹ kó gba justice, òun á bá yín ni pé justice lọ. Ibi tó yẹ kẹ́ rí kiri, òun ẹ tí wọ́n á parọ́ pẹ́ ni ẹni ò fẹ́ justice. Ẹ dẹ́ ẹ expect pé tẹ bá ń add nǹkan bẹ́yẹn mọ́ ìjọba ẹ̀, ó máa accept yín. He won't allow that. Ṣé tí yín kọ́ mọ̀ sọ? So ẹ má máa rò pé ipò tó wà yẹn, péyàn jẹ gómìnà, ó jẹ House of Assembly, ó jẹ speaker, ẹ lè ẹ máa sọ fún yín pé ẹ fẹ́ jẹ́ kó mọ̀ pé ó ń support, pé ó fẹ́ bo justice, ó fẹ́ support ẹni tó pa èèyàn, kẹwàá expect irú ẹni yẹn kó wá máa associate pẹ̀lú wọn. Ikọ̀ burúkú ló fi ń lọ ẹni lẹ́ni, because ipò ẹlẹgẹ́ lọ́wọ́ àwọn ní òye kọ́ tiẹ̀ lè sọ pé wọ́n tiẹ̀ fẹ́ bọ́ta, ọkọ tiẹ̀ máa sọ pé àwọn tiẹ̀ kọ́ tiẹ̀ sún ẹni tó wà ń pò jọba, àwọn ẹlẹ́tún fẹ́ máa ní ká máa bẹ̀rù ẹ tí you understand? Ṣé gbogbo ẹ má máa tẹ̀lé àwọn ọ̀rọ̀ wèrè kó agbára wo lónítọ̀ fẹ́ ní tó fẹ́ bribe gbogbo Nàìjíríà, ó fẹ́ bribe gbogbo ọlọ́pàá? Agbára wo ló fẹ́ ní tó fẹ́ bribe gbogbo àwọn táwọn lẹ́kọ̀ọ́? So at the end of the day, gbogbo aráàlú sọ pé nǹkan báyìí, sọ pé àwọn tambolo kékeré kan wà níbì kan tọkàn ń ṣe yàmà àwọn lórí social media. Àwọn ilé ìmọ̀ bọ́ ṣe ń lo social media jura wọn lọ, so wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Ẹ fi wọ́n lẹ̀. Àwọn òní kọ́ bá ṣe tó ń ṣe tẹ ní ẹ fẹ́ dúró tẹ ní tẹ ń dúró tì, ẹ dúró tì, torí ó nídìí, ó máa nídìí ẹ̀yin díẹ̀ láti sìn lọ bí tó lọ tó bá yẹ kó jẹ̀bi. So ẹ fi lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, ẹ̀yin náà wọ́n bá gbórúkọ mi gbóná, ẹ fi wọ́n lẹ̀. Tó bá ṣe anything fún mi, ẹ̀yin ṣá continue tẹ̀ ń ṣe lọ. Anything tó bá ṣe fún mi, ẹ̀yin ẹ má dẹ, ẹ má stop nǹkan tẹ̀ ń ṣe lọ. Ẹ ní pé ẹ gba justice yẹn. Ṣó ti yẹ kọ́ mọ̀ sọ?
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ní olórí bẹ̀. And at the end of the day, we will get it. I'm being honest with you. I want to go on a serious, serious fact finding. And trust me, in the ó pẹ́ jù, by God's grace, very soon, something that will ẹ má yẹn sọ̀rọ̀. Ṣó ti yẹ kọ́ mọ̀ sọ?
Ẹ má sọ̀rọ̀ jù.
You can't stop me.
Fẹ́ bèrè lọ́wọ́ yín, Mr. Yomi, tẹ́ bá ṣe tán sà.
Wọ́n wà pẹ̀lú yẹn, bèrè.
Jọ̀ọ́, mo kàn fẹ́ bèrè lọ́wọ́ yín bí wọ́n ṣe ti mú àwọn lára àwọn tó wà nínú ilé yìí ní pé wọ́n ti ọlọ́pàá ti mú wọn, ti invite wọn tẹ́lẹ̀. Ṣé bí wọ́n ṣe wà báyìí tí ẹjọ́ wà ní court, ṣé wọn ò lè lo ọlọ́pàá míì wípé kó lọ arrest, pé ok, àwọn ògiri, àwọn suspect àwọn ẹni yìí, àwọn fẹ́ tú wọn gbé? Ṣé wọ́n sì lè ṣe bẹ́ẹ̀ àbí wọn ò lè ṣe bẹ́ẹ̀? Oní reason má dẹ̀ sọ.
Ọ̀nà tó fi lè ṣe bẹ́ẹ̀ ni pé alákọ̀ọ́kọ́ náà, coroner inquest ó yàtọ̀ sí police investigation. Ìdí coroner inquest ni pé ọlọ́pàá yàtọ̀ sí Lagos State government. Ṣé n get mi? Lagos State government ò ní ọlọ́pàá. They are only outsourcing the security of Lagos State sí federal police, because police is under the exclusive list. Federal government, president in Nigeria ló ń control ọlọ́pàá. But gbogbo òfin tó ń ṣe lẹ́kọ̀ọ́, a sì máa nídìí ọlọ́pàá federal kó wá bá máa enforce ẹ̀. Àwọn ìdí tá fi wà nínú oko ẹrú ta wà nìyẹn tí gbogbo ẹ̀ ò lọ síwájú lára ẹ̀ nìyẹn. Ìdí rẹ̀ tí ìjọba àpapọ̀ under President Bola Ahmed Tinubu sọ pé àwọn nǹkan yìí ló ń jẹ́ kí àwọn mẹ̀kúnnù àti ìlú wà nínú oko ẹrú, ẹ fún wọn ní ìyọ̀ǹda. Ok, ẹ̀yin gómìnà state kọ̀ọ̀kan, ẹ lọ ṣe òfin lu yín, a fẹ́ pàṣẹ lófin ní National Assembly kí agbára yẹn padà sí ọwọ́ state kó lọ ní ọlọ́pàá tiwọn. Until then, kó tó di pé ọlọ́pàá tó lè gbégbèsè lórí nǹkan ṣe ní coroner inquest yẹn, ọ̀nà tó fi lè ṣiṣẹ́ ni pé tí wọ́n ṣe mú àwọn yẹn sí, tọ́lọ́pàá ti ṣe wọn tán ní àwọn ti bá débi báyìí, Àwọn tí nìkan táwọn lè fi arrest èèyàn kan tí coroner inquest tó jẹ́ ti Lagos State tó bá ṣe ìwádìí tiwọn, irú bá ṣe pè wọ́n sí pé kọ́ wá yẹn, kọ́nà wá bá ìkọ́nù àbí méjì ṣe nu wọn, kéṣù ṣe kó wá ṣe bẹ́ẹ̀ kó má wá wá. Ṣé ń gbọ́dọ̀ mi? Ṣé ń gbọ́ mi?
Gbọ́ yín, sir.
Tó bá ti ṣe bẹ́ẹ̀ tí ò bá wá, lẹ́yìn tí wọ́n ti fún ní àǹfààní lábẹ́ òfin pé ẹ lọ fún lẹ́tà pé kó wá, tí ò wá, wọ́n tún ṣe substituted service tí ò wá. Ìdí èyí, tí wọ́n bá ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n wá ní ọjọ́ Wednesday yẹn, ilé ẹjọ́ tó bá kọ́ tó parí tó rí pé yan ọ̀rẹ́jú, ó lè jẹ́ ǹjọ́ yẹn náà ni wọ́n máa declare wọn wanted pé ọlọ́pàá Nàìjíríà o, ibikíbi tẹ́ bá ti rí àwọn wọ̀nyí, ibikíbi, ẹ̀rí pẹ́ gbé wọn. Ṣó ti yẹ yín? Ẹ hold on, ẹ Mary, mo yọjú sí máa kíní cabman yẹn pé mò ń bọ̀, ó disturb call tí mo ṣe. Ṣé ti understand? Ṣé you understand mi?
Yes.
So ọlọ́pàá mi ò lè lọ dédé gbé wọn because ẹ lè máa ṣe the same police náà ni. Ìdí tí mo ń ṣe wà láyé ni pé same police náà ni. The only person tí ọlọ́pàá mi lè gbé wọn ni pé tí IG bá sọ pé àwọn tó ń ṣe ẹjọ́ yẹn lọ́wọ́ yẹn, tó ń ṣe ìwádìí yẹn lọ́wọ́ ní under ọlọ́pàá ni mò ń sọ o, kí àwọn yẹn kí wọ́n má ṣiṣẹ́ yẹn mọ́, òun gba agbára lọ́wọ́ wọn. So ó máa send the signal sí commissioner of police yẹn wípé gbogbo àwọn officer yẹn o, kí wọ́n report. Tó bá ti report síbi tó bá sọ, á ní kọ́kọ́ gbogbo case file, gbogbo ìwádìí wọn yẹn, kọ́ transfer ẹ̀. Ó ti yẹ yín? Torí kò sí ọlọ́pàá méjì, ọlọ́pàá yẹn kan ló wà Nàìjíríà, èèyàn kan dẹ̀ ló control gbogbo ọlọ́pàá Nàìjíríà. That is the IG.
All right. Any more question?
No, kò sí question mi. Nǹkan tí mo fi béèrè question yẹn ni travel mo ṣẹ̀ dé ni. So ibi tí mo travel lọ, lára àwọn, because àwọn people yìí yẹ tó ọ wà nínú ilé, wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀, wọn ò dẹ̀ dákẹ́, wọ́n ń sọ̀rọ̀ wọn fún àwọn èèyàn tó close mọ́ wọn. Lára àwọn èèyàn tó close mọ́ wọn, èmi fi etí mi gbọ́ ẹni yẹn kọ́ yẹ pé ó gba fóònù mi kó tó lè make attempt yẹn. Ó gba, ó tó ó bí ó mọ̀ pé mo máa record anything, ó gba fóònù mi lọ́wọ́ mi kó tó make call yẹn. Ó ti yé yín? Ṣe rí àwọn people yìí, wọ́n láti gbé, èmi ò sọ gba àwọn 15 o. Ṣe rí Darosha kò sí bẹ́ẹ̀, but ó mọ everything. Ó ní láti gbé again. Bàbá ò gbọ́dọ̀ wojú ìyá Mohbad. I'm saying this because kọ́tẹ́tì mi gbọ́. That's number one. Number two, ṣe rí Spending tó ṣe wà, ó máa lo ẹ̀wọ̀n ẹlẹ́ẹ̀kejì. Ó mọ everything. Mo fẹ́ pass message kan fún Prime Boy nínú platform ẹ̀ tó gbẹ̀mí sókè. Gbogbo èyí tó sọ Gbogbo èyí tí ó ń ṣe nínú prison tó ló fẹ́ gbé battery jẹ́, ó fẹ́ ṣe gbogbo ẹ̀, guilty conscience ló ń ṣe Spending because ó mọ nǹkan tó ṣẹlẹ̀.
Kò tí ì lẹ̀ wọ́n kọ́kọ́ rárá.
Ẹ̀rù ló ń bá pé òun mọ̀, òun ò sọ nǹkan tó ṣẹlẹ̀ síta. So gbogbo guilty conscience ló ń jẹ gbogbo battery tó ló fẹ́ jẹ nínú ibi tó wà gbà tó ti
Kí ló yẹ tán wà jẹ́ kó jẹ bátìrì?
Ẹ conscience ẹ̀ ló ń jẹ.
Please, let's power tap and share.
I understand. So mo fẹ́ kí Prime Boy mọ̀ pé kò ń ṣe pé àtọ́sọpá àánú ẹ̀ ń ṣe òun nígbà yẹn.
And share.
Kò yé Prime Boy ní pé bọ̀bọ̀ yìí ọlọ́pọlọ ló mọ̀ nǹkan tó ń ṣe, but ẹ̀rù ló ń bà á pé àwọn ti dalẹ̀, but àti sọ ó ń bà á lẹ́rù. But tó bá jẹ́ èmi lòun ni, ó yẹ kó fọ́ gbogbo ẹ̀ lójú ni, because gbogbo èyí tẹ̀ sọ pé wọ́n mọ̀ èèyàn, irọ́ ni, kò sí nǹkan tó jọ. These people are just be like most wọn ti ṣe most of things sí Wùnmí lọ́wọ́, so they are just like, okay, let's, and ó dẹ̀ ti dẹ́rù bà wọ́n pé gbogbo wa jọ wà ń bẹ̀ ni. Ṣe understand? So nǹkan tó ń ṣe most wọn ni pé ọ̀fẹ́ go down papọ̀ pẹ̀lú ara wọn.
Nǹkan tẹ́mi rí Ohun tẹ́mi rí bẹ́ẹ̀, ṣé ń gbọ́dọ̀ mi?
Yeah.
Ohun tẹ́mi fura sí ni pé whatever it is that have happened in that house, because of them complicit and they are culpable of negligence, wọ́n ti fi style rope wọn gbogbo àtọ́ fi máa get to all of them.
Nǹkan tó
Àwọn tó yẹ kó jẹ́wọ́ fún, ó ṣeé ṣe kó jẹ́ pé lára àwọn tó ṣe ìwádìí yẹn tó jẹ́ ọlọ́pàá, wọ́n ti rí kan àbí méjì pẹ̀lú wọn. Ó ṣeé ṣe kó ti gbẹ̀bọ̀dè, kó jẹ́ pé ní yẹn gangan ló wá ń threaten àwọn tó yẹ. "Ah, ẹ̀yin ló yẹ ká jẹ́wọ́ fún, ẹ̀yin lẹ́tún sọ fún wa pé ẹ béèrè yẹn lọ́wọ́ wa, tá a bá sọ báyìí kọ́ báyìí lè ṣẹlẹ̀." So lábẹ́ bó tilẹ̀ wù kó rí, téèyàn bá rí nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn tó bá jẹ́ of vested interest, you can write or go to court that they should change those investigating. Ìyẹn ní pé gbogbo owó tí wọ́n ti kọ́kọ́ ná yẹn àti gbogbo whatever tó ṣe pẹ̀lápà yẹn ti wọ́ mi. Ìyẹn kẹ̀dẹ̀ ó máa ń weak, ó máa ń weak tó bá jẹ́ pé wọ́n ti ṣe kíni, wọ́n ti wọ́ ọ̀nà láti sọ pé káwọn kan tó yẹ kó gbé òfin ró kó gbẹ̀bọ̀dẹ̀.
Tí ọ̀gá ọlọ́pàá bá wò bẹ́ẹ̀ pé wẹ́, èmi ò mọ ohun tó ṣẹlẹ̀, kò sí bàdé yìí fẹ́ mọ̀. Àwọn ọlọ́pàá wa tá a bá rán lọ bẹ̀rẹ̀ náà ló máa jábọ̀ fún wa. Tó bá rí pé wá ń rí i pé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, ó dàbí pé àwọn táwọn yìí ti gbẹ̀bọ̀dè ẹ̀ á change wọn fún yín, wọ́n á gba fáìlì lọ́wọ́ wọn. Àwọn ẹni tá a bá change níwọ̀n yìí, lára àwọn tó bá sọ fún wọn ní pé ẹ gbọ́dọ̀ pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn tó ti ṣèwádìí yẹn tẹ́lẹ̀ lẹ́yìn kankan gba case file. So they will now go back and they can still, because wọn ò tí ì fi wọ́n lẹ̀ pé kọ́ máa lọ pátápátá. Àwọn tó ń sọ ìwọ́n sì nìkan máa sign. So ibi tó ti wá sign ni new officers yẹn máa dé pé wọ́n pé àwọn aláwọ̀ á di case sí, ó yẹ máa bọ̀, ó yẹ wá padà sọ ohun tẹ́ sọ báyìí, ok, báyìí la rí bọ́ gbogbo ẹ̀ ṣe fẹ́ gbọ́. Tí ọlọ́pàá bá tiẹ̀ sọ pé òun ò fẹ́ ṣe é, Ọlọ́run fi àyè lẹ̀ fún gbogbo àwa díẹ̀díẹ̀ ta ní ìmọ̀ aláti lọ wá ẹ̀rí yẹn jáde. Ọlọ́run dẹ̀ ti wá ṣe provision social media.
Ẹ bá pa tap, ẹ bá pa tap, ẹ jọ.
Tó bá ti di ọwọ́ wa, tí a bá ti sọ fún ọlọ́pàá pé òun rèé o, ẹ gbìyànjú ẹ ṣe àbẹ ẹ mọ́mọ́ ẹ fẹ́ ṣe, ẹ wá rí báyìí, wàhálà ti dé nìyẹn. Ọlọ́pàá òde ní fẹ́ kó dé stage yẹn. Ìdí tá a ṣe máa rọ̀ wọ́n nìyẹn pé gbogbo ohun tó yẹ kó ṣe, tẹ́rù pé yẹ kó ṣe, a máa bá wọn sọ.
Ẹ pa tap, ẹ jọ̀ọ́, bá ṣe.
Ẹ má dùn sórí social media nìkan sọ̀rọ̀. If you have a platform, if you have an NGO, write to them, let everybody bombard them. Kọ́ mọ̀ pé gbogbo òlu bọ́tẹ́ bá káwọ́ rọ̀ ta kàn ń ṣe ẹjọ́ lórí social media, kò ní ràn o. They have ẹ mọ̀ pé normally the way they are seeing social media is social media lè dàkọrú, ó lè bàlújẹ́. So wọ́n máa rí pé lára àwọn ọ̀rọ̀ mi tẹ́ à ń bù so èmi ò jó tán bẹ̀. Ó yẹ yín, just like báwọn kan yìí sọ pé ah, ọ̀kadà ò ṣiṣẹ́ lórí road Orchard Road. Tí èmi ò bá lọ ṣèwádìí tí mo gbé jáde pé ọ̀kadà ń ṣiṣẹ́ ń bẹ̀, ṣẹ́gẹ́ tì mí bó ṣe ń sọ pé ọ̀kadà ò ṣiṣẹ́ ń bẹ̀, irọ́ ọlọ́pàá yẹn, ó máa ran ọlọ́pàá nú pé kí ló dé táwọn pípọ̀ jókòó sórí social media tó ń sọ ohun tí ò ọ̀kadà ń ṣiṣẹ́ ń bẹ̀ yẹn náà ẹ tí ò ní pa. So òun ni gbogbo ìwádìí yẹn ló ṣe wà important. Tí máa fún yín ní jókà kan lénìí, mi ì tí fẹ́ sọ jókà yẹn, mo fẹ́ kí nǹkan yẹn tẹ̀ mí lọ́wọ́. Tí bá ti sọ báyìí sìn, mo fi Ọlọ́run bá búra, tí bá sọ nǹkan tí fẹ́ sọ yẹn sìn àti Spending àti gbogbo wọn tó wà nílé yẹn, tó bá yẹ pé àfi tó bá yẹ pé wọn ní ọwọ́ pé wọ́n join láti ṣe nǹkan tó pa ọ̀tá Mohbad ni, tó pa Mohbad ni, tí wọn èyí tí ó bá ti ní ọwọ́ bẹ́ẹ̀, ó máa jẹ́wọ́ lọ́la. Ọkọ̀ jẹ́wọ́ lẹ́ni tí bá sọ, ṣùgbọ́n ó tún wà premature, mi tí fẹ́ sọ, torí tọ́wọ́ Yorùbá ti tẹ̀kú dà.
Wọ́n béèrè ikú tó pa wà bẹ́ẹ̀. Thank you very much.
Fọkànbalẹ̀. Ẹ wo bí ẹ̀yin fọkànbalẹ̀. All those that are antagonizing you, that why are you standing for justice, tó bá ń bú yín, it is part of his sacrifice. That is how to become a leader. That is how to become somebody that can change the society, because àwọn ẹni ibi, ẹni ìbàjẹ́, corruption will fight back, injustice will also fight back. Báyìí lè expect kankan wọ́rọ̀ because ẹ fẹ́ tú ìbàjẹ́ láṣìírí síta ni. So to have stand up and say you want to get light out, ẹ fẹ́ tan ìmọ́lẹ̀ sí case, wọ́n lè bu yín, wọ́n lè ṣe oríṣiríṣi. Ẹ gbàgbé social media, ó gba anything. Bí ìgbà tí wọ́n rìn lórí títì ní tí wèrè bá ń sọ̀rọ̀ lójú títì, ṣe máa ní kó dákẹ́ ni? Ẹ ní kí wèrè dákẹ́. Ẹ̀yin lẹ́kọ̀ọ́ máa yẹra fún tẹ̀lé máa ṣe kí ni tẹ̀ máa bọ́ sọ̀rọ̀ sí. So please, I'm gonna appeal to everybody. I'm begging you, let us all come out together. Let's stand by one another. Aago ó pẹ́ jù, ẹ kọ ẹ time ara yín kẹ́ni pé déédéé aago 8 lóníkálukú, ẹni tó wà ní mọ́tò, ẹni tó fẹsẹ̀ rìn, lẹ bọ́ síbi tàwa ní kọ́ bọ́ sí 6:30, within 6:30 and 7 a.m. láàárọ̀ on 11. Tí ó bá jẹ́ pé ibi tá a máa ti fẹ́ pàdé papọ̀ ó máa yàtọ̀ sí ibi tá a sọ tẹ́lẹ̀, máa sọ.
Ọmọládé.
Tó bá dẹ̀ pé ibẹ̀ ni, I will let you know. Ṣé ti yẹ kọ́ mọ́ sọ?
Thank you.
So ntọ́gbọ́n tó bá lò báwọn fi ń dá àwọn ṣe struggle táwa ọgbọ́n ìrékèrèkè tó bá fẹ́ lò, àwa máa sọ́ domi láàrin time yẹn, a máa sọ́ domi. But every other thing tá a bá fẹ́ ṣe, we are doing the right thing under the law. Nobody is saying we shouldn't do. We've informed the police. If you see police or you see army, trust me, they are either there to come and protect us or to catch anybody tó bá fẹ́ ṣe kí ni, tó fẹ́ foment trouble.
Bẹ́ẹ̀ni.
But they cannot tell you not to work as a free citizen in your country. Ẹ kì í ṣe ẹrú. Ẹ má máa gbéra yín nígbè ẹrú. Ẹ má jẹ́ kí ẹ̀rù ìbẹ̀rù ẹrú kó jọba jù nínú ayé yín débi pé ẹ ní padà jámọ́ kankan nílùú yín. Àwọn ọmọ tẹ bá bí náà, ẹ tún gbé yẹn lé wọn lọ́wọ́. Ẹ sọ pé ó ti dópin. New Nigeria is possible and we will get it.
Thank you very much.
All right.
Mo fẹ́ káwọn èèyàn mọ̀ pé wọn ò múlẹ̀ kankan o, wọn ò múlẹ̀.
But n tó ṣẹlẹ̀ ni pé ọmọ yìí, ó néèyàn kan tó mọ̀ tó fi ń dẹ́, táwọn náà dẹ̀ mọ̀ pé ó mọ̀, tó fi ń dẹ́rùbà àwọn ẹni yìí ni. Kò sí ìmùlẹ̀ kankan bìkan, wọn ò múlẹ̀, wọn ò múlẹ̀, but wọ́n mọ̀, but ó néèyàn tí wọ́n mọ̀ tí mi ò lè sọ tó fi dẹ́rùbà wọ́n, tí àwọn náà fi mọ̀ pé yes, ẹni yẹn ó lè ṣe anything fún Wùnmí. So nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ nìyẹn. So kò sí ìmùlẹ̀ kankan.
Ẹ jọ kí.
Wọ́n wá ń tọra wọn ni.
Ẹ kò wá sí yàtọ̀ nínú ìmùlẹ̀ àtìyẹn náà, kò jẹ́ mọ́ pọ́n múlẹ̀ bẹ́ẹ̀ yẹn náà.
Ibi tó padà fẹ́ lọ máa padà lọ bẹ̀ gẹ́gẹ́ bẹ́ ṣe sọ nípa
Ẹni yẹn wá lè ṣe kan, ó lè ṣe kan fún gbogbo àwọn ọmọ Nàìjíríà ni.
Kò lè ṣe anything yẹn bá ẹyẹ máa wò ibi tó máa dé. Àwọn náà lọ́ máa padà lọ ibi tó fẹ́ lọ, máa padà lọ. In tó ń bà wọ́n lẹ́rù tó fi ń dẹ́rù bà wọ́n, ẹni yẹn gan máa wọlé very soon.
Owó òun ni wọ́n ná, ṣẹ́ǹgẹ́ tì mí.
Owó ìlú náà, ọmọ òṣì ní ibi tó ṣe kinní dé, ó ní èèyàn kan sà, ó ní èèyàn kan táwọn ènìyàn náà mọ̀ pé ó mọ̀ pé yẹ ó lè ṣe anything fún sà. Ṣó ti yé yín?
Àná àwọn yẹn kọ́ ló tó bá ti àwọn yẹn kọ́ ló ràn, tó bá jẹ́ pé òun ló wà di àwọn yẹn kọ́ ló ràn, kò sẹ́sẹ̀ bẹ́ẹ̀ pé wọ́n encourage yẹ pé àfẹ́ ìwọ náà, òkè ẹgbà mí, ẹgbẹ́ ràn mí. Ṣùgbọ́n tó bá fẹ́ di pé ó ní kó fẹ́ fìdí ẹ̀kú rẹ̀ lẹ́ni bọ́, kò sẹ́ni tó fẹ́ kórúkọ òun bàjẹ́. Ẹ tí understand? Tó bá jẹ́ pé owó tó ń ṣe ẹ̀, bóyá ó parọ́ ni, ó sòótọ́ fún wọn.
Ìtorí ẹ̀ ni lórí kinní yẹn, ìtorí ẹ̀ làwọn music industry náà fi dá sí. Tẹ́ bá mọ̀ kẹ́ mọ̀. Ìtorí ẹ̀ lẹ́sẹ̀ rí wọn pé gbogbo wọn dákẹ́. Ìtorí ẹ̀ lọ ṣe sọ anything because gbogbo wọn náà wọ́n fẹ́ stay náà, ọ̀ fẹ́ stay kankan.
Bí industry wa ṣe rí nìyẹn. Òun ló fi jẹ́ pé they have been trying to make every effort. Irú èmi tó jẹ́ pé mo jára wọn bọ̀ tó rí pé mo wà inclined when it comes to human rights and speaking the truth, òun ló fi jẹ́ pé wọ́n báyìí pé, ah, wọ́n rò bóyá mo ṣe torí kí n lè máa lókìkí àbí mo fẹ́ di hero bọ́. Wọ́n mọ̀ pé ẹni ó lè lókìkí kọ́ lọ́n gbéṣẹ́ mi ilẹ̀ lọ́wọ́. Ẹni tó bá fi rẹ̀ lẹ́ẹ̀ lọ́lọ́run máa lò. Ẹni tó bá ṣagídí, Ọlọ́run apáàtì ádẹ́gbẹ́ lòmí dìde. Èmi ò kọ́ṣẹ́ sọ́lọ̀ lọ́rùn, mi ì lè kọ́ṣẹ́ sí ọmọ Nàìjíríà lọ́wọ́. Ohun tí ọmọ Nàìjíríà bá fẹ́, ohun tí justice bá fẹ́, ohun tí Ọlọ́run fẹ́ lèmi ṣe. Tí mi ìbá dẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó lè rí mi pa. Tó bá ṣe anything, wọ́n kàn fi ọkọ̀ nǹkan, wọ́n fi petrol rọ bọ́ǹbù lọ́wọ́ ni. They are only going to make my resolve to be stronger. This one we are doing, èmi mi ò lè ta àwọn èèyàn sí ohun tí ò dáa. Mi ì lè pèèyàn jáde pé kó wá commit crime. Èmi ò lè bàlújẹ́ ọmọ yàtọ̀. Ẹ tí understand? I am a registered convener of a human rights organization. I went through all the process. Mo gba certificate CAC. I went through my screening with EFCC, and that is what the law stipulates. Mo wà, mo dúró de gidigbi. Kò sí òfin tó fẹ́ sọ pé ohun tí mò ń ṣe mi ò kò sẹ́ adájọ́ máa sọ pé nǹkan tó ń ṣe yẹn o, ò ń ṣe lọ́wọ́ ara ẹni. I have a legitimate ground to do what I am doing, and as an adult and a member of the voting public, I am qualified. I am certified. Inú American Embassy ni ambassador ti gbé certificate human rights ambassador lé mi lọ́wọ́. Àwa mẹ́ta lọ́mú ní gbogbo Nàìjíríà. I did a summit with Amnesty International. I'm an athlete with Amnesty International. Lagos State House of Assembly, I have served there. Mo ti wà bẹ́ẹ̀, I had a political appointment in 2003 to 2007. Ibi tó ti ń ṣe òfin. So kò ń gbogbo nǹkan téèyàn ní as background ni mo ní. I will never want anything to destroy Lagos. I am a stakeholder in Lagos State House of Assembly. Speaker kọ́ kéèyàn tú 500 million dúró. The speaker, number one citizen in Lagos, kí wàá bẹ̀ kó lọ́wọ́ òmò mi. So ọmọ mi, they know my antecedents. Ẹ fi gbogbo àwọn yẹn tó ń sọlẹ̀, àwa làwọn ṣe nǹkan tó máa mú Èkó tẹ̀síwájú. Ṣé kó máa pààyàn kiri ìlú Èkó, kẹ máa da gómìnà láàmú gbogbo gbà? Òun lẹ fẹ́. And eléyìí kẹrẹ̀ rẹ̀, this exercise tá à ń ṣe yìí, òun ló máa jẹ́ káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń pa ẹ̀fun àtẹ̀dọ́nú ara wọn pé rọ̀rọ̀ máa bínú wọn bá o, má gbẹ̀mí èèyàn ní lọ́nà tí ò tọ́ o, má ṣe kà fún yàn o, má lagi mọ́yàn lórí ẹ mi ni má inú bí mi, inú bí mi jù ẹ ò mọ̀ mí ni. Ah, ó dẹ̀ mọ̀ pé tí bá bínú inú gbogbo yẹn kò sáyè fún yẹn mọ́. Ọ̀ ń bínú bí wèrè bẹ́ẹ̀ lamẹ́ríkà. Ẹni tó bá rí wa bá travel lọ bẹ̀ tínú ń bí, ó kàn máa bínú sínú ara ẹni. Tí ó bá bínú bá bí ẹ wọnú ilé ẹ̀kọ́ lọ mú mi, ó ríro pé o fẹ́ gbẹ̀mí wa torí pé ajá lejò, ó ríro pé o gbẹ̀mí wa torí pé àwọ̀ wa dúdú. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà rò pé tínú bá kọ̀ bí mi, ó mo pè é, ò dá mi náà, mo lè gbẹ̀mí ẹ. Mo ní kò ṣe nǹkan báyìí, ò ṣe, mo lè gbẹ̀mí ẹ. Ẹ̀dẹ̀ ń kó wa lásán orílẹ̀-èdè, ilé ẹjọ́, ọlọ́pàá, gómìnà. Ẹ wá ní kí gómìnà wa dákẹ́ kó wá tẹ̀lé yìí tẹ̀ tó máa pààyàn, kó lè tẹ̀lé wa, wa ló máa tẹ̀lé. Ẹ rí pàwọn ló máa tẹ̀lé, àwa dẹ̀ ló ń tẹ̀lé. Gbogbo ohun tá a máa fi ṣe ohun tá à ń ṣe yanjú, they are support because they cannot say what we are doing is wrong.
Bóyá governor ló ní kí Wùnmí ló ní kán lọ pààyàn.
Tó bá sún mi o,
Òun ló pààyàn fún ara ẹ̀.
Ayọ̀ kókó jẹ support ẹ̀. Òun ló dá pamọ́ fún ara ẹ̀. Òun gangan ló dá pamọ́.
Ṣé Àwọn nìkan lọ́wọ́ kọ́ mọ gómìnà ni? Àwọn ò mọ gómìnà, àwọn ò ṣe dáadáa sí gómìnà, àwọn ò fẹ́ dáadáa fún gómìnà. Èmi dìbò fún gómìnà. Àwọn wèrè ilé bá bọ̀tà dìbò fún gan. Kò yẹ yín kọ́ mọ̀ sọ. So ṣẹ́yìn tẹ dìbò fún, tẹ jáde dìbò fún gómìnà ní gómìnà máa ní kọ́ lọ pa torí pé ń jà fún ẹ̀tọ́ èèyàn kan. Ẹ wò, ẹ má bàa dárò wọn yẹn.
Àbí wàá wá lọ pààyàn nítorí pé òdìbò fún gómìnà gan, gómìnà wa fọwọ́ ra ẹ lórí, á fọwọ́ ra ẹ lórí.
Rẹ lórí, àbí wàá máa ṣe kà, àbí wàá máa náà bọ́mọ kékeré sọ, àbí wàá rape obìnrin, àwọn ní kí gómìnà fọwọ́ rẹ lórí.
Ẹ, kí gómìnà ra greeting card fún ẹ.
Ẹ̀yà àgbà tó àmọ́ ṣe bẹ̀rẹ̀ sọ́jà ẹ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan yìí pé ṣé ọlọ́pàá mi, ṣé dandan ni kó jẹ́ àwọn ọlọ́pàá yẹn ni? Ṣé àwọn ẹlòmíì ò lè take over ni?
Ọlọ́pàá mi.
Arrest àwọn people yìí because nínú nǹkan tẹ́mi tí mo fẹ́ tẹ́mi gbọ́ like pé tó bá gbé àwọn people yìí ní, tó bá mú wọn sọ́tọ̀, I swear down, tó gbé wọn lọ́tọ̀ọ̀tọ̀, these people wọ́n máa like kọ́ máa mú wọn pọ̀.
Wọ́n lè take over, but ọlọ́pàá mi ò lè ṣe iṣẹ́ yẹn. Àbí sexy.
Wọ́n máa jẹ́
Challenge tí mo ṣe yẹ òye yìí ni ọlọ́pàá kan ló wà Nàìjíríà. Gbogbo state command tẹ́ ẹ rí yẹn bíi branch ni, only one ló wà Nàìjíríà. So tó bá ṣe lọ bẹ́yẹn, káwọn míì tó lè gbé gbèsè nínú state yìí, ó di ọ̀gá lókè ló máa sọ pé òkè ẹ̀yìn yọwọ́ kúrò, tàbí commissioner bíi gangan ti Lagos State kó ní òkè ẹ fẹ́ ká pààrọ̀ àwọn tó wà ń bì, kọ́ pààrọ̀ wọn. Wọ́n wá ṣe kí ni bó, nítorí pé òun ló ń rán àwọn ilé iṣẹ́, ó máa lè kí commissioner tó wà ń bẹ̀ gbà yẹn kó sọ pé ẹ̀yin tí mo ránṣẹ́, ẹ máa lọ bá àwọn tó wà lókè. Wọ́n wá pàṣẹ pòkè sọ fáwọn tó wà ń bẹ̀ yẹn kọ́ kúrò ń bẹ̀. So same ọlọ́pàá náà ni, but àwọn míì ò lè sáré bẹ̀rẹ̀ sí lọ arrest sí ẹ bá competition sí gbogbo ọlọ́pàá Nàìjíríà, wọn ò lè ṣiṣẹ́ lórí ẹ̀ mọ́ àfi tí wọ́n bá ṣe pàṣẹ káwọn tó wà lórí ẹ̀ kọ́ fi ọwọ́ kúrò, káwọn ọlọ́pàá mi ṣe gbà lọ́wọ́ wọn. Ọwọ́ wọn lọ́nà máa ti gbàṣẹ́, but àwọn míì, àwọn ilé ìkọlù máa, àwọn míì kò lè sáré lọ gbé wọn. Ó wrong, ẹ ti understand?
Onílé, tó bá wà mẹ́ẹ̀ kó comment o, má lọ bìkan onílé.
Mo ti bèrè kan ló fẹ́ bèrè tán, ṣẹlẹ̀ mi fẹ́ bèrè kan sí.
Ẹ jọ, ta ló fẹ́ béèrè question kí ẹ̀kan kú Yomi tó lọ o? Do you have any question? So ìkan tó wà kàn.
Mr. Lati.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀rẹ̀ question, Bọ́dà Láti. Bọ́dà Láti, mo fẹ́ bẹ̀rẹ̀ question, ẹ jọ̀ọ́.
Ẹ gbọ́, ẹ jẹ́ kí n bọ́lẹ̀, máa pè yàn á sọ̀rọ̀.
All right, abi sẹsẹ, all right.
Bọ́lá àti ẹ̀yin náà, ẹ message mi later àtẹ̀báyé tán o.
All right sir, all right. Ó yá, béèrè question lọ́wọ́ Mr. Yomi.
Ẹ Bọ́dà Yomi, mo gbọ́ pé ilé fẹ́ pé ẹ tẹ bá ní opportunity láti pe Wùmí àbí ìyá Mohbad, ṣé have you done that? Did you have the opportunity of doing that?
Tó bá tiẹ̀ ti ṣe gan, wọn ni wá sọ fún yín. Ẹ jọ, ìṣe èmi gan lè dáhùn question yẹn. It got nothing to do with social network, ẹ ti get. Tó bá ti ṣe gan, àwọn gan ò ní sọ.
All right.
Mr. Yomi, hello Mr. Yomi. Ẹ jọ̀ọ́, mo ní àwọn ọlọ́pàá tán handle case Mohbad báyìí. Ṣé wọn ò lè change wọn ni? Ṣé a lè kọ́?
Òun náà ni question tó béèrè lọ, tábí sẹ́sì béèrè, the same question náà ló tún wá béèrè. Wọ́n ti béèrè.
Níbi bẹ́ẹ̀ náà tó béèrè ẹ̀, mo ṣe wọlé ní bọ̀dá láti mi.
All right.
God's protection legal team, Baba Mohbad's legal team, they have written to the Inspector General of Police wípé they want them to change. They have not closed the case. Ìwádìí ṣì ń lọ. Wọ́n mọ̀ pé ẹ̀rí mi lè yọjú, so wọn kì í sáré close irú case bẹ́ẹ̀ yẹn. Ṣé ń get mi? So wọ́n ti kọ lẹ́tà sí IG pé kó bá wọn pààrọ̀ àwọn tó ń ṣe ìwádìí yẹn, so that bọ́lọ́pàá ṣe ń ṣèwádìí lọ, coroner inquest náà máa ṣe tiẹ̀ lọ. Èyí tọ́wọ́ ẹ̀ bá tètè kọ òtítọ́, ṣé ń get mi, òun ló máa charge ẹni tó yẹ kó charge sí court, torí pé tí justice bá ti ń pẹ́ jù, it gets denied. Wọ́n máa fi dùnyàn ni. So ìyẹn la fi wọ́n ti kọ́ sí wọn, and hopefully they will be able to act on it as quickly as possible.
Any more question?
Hello, sir. Mr. Yomi. Mo fẹ́ mọ̀, ó yá, wọ́n máa pe àwọn boys tó mention, tó sọ pé Mohbad is dead yẹn. Are they going to call them? Because their name, I mean, their names is not written on the this thing, the people coming for the inquest.
Aláyọ̀mí ni.
Then also, àwọn legal team.
Thank you. Ẹ jọ̀ọ́, ẹ bá pa tap, wọ́n flag, ẹ bá pa tap.
Invite Wunmi. Wunmi is not coming to the inquest for the second time. Her name is not there.
Wunmi, According to what I heard, Wunmi is coming.
I want to know why.
According to what I heard, Wunmi is coming.
But her name is not on the list.
Even gan pàgọ́ tí wọn bá invite ẹ̀, ṣebí justice ọkọ ẹ̀ ni wọ́n wá, wọ́n ṣe inquest. Tí ò bá ṣàárẹ̀, tí ò sí kankan, Kí ló dé tí ò ní síbẹ̀? Tí bóun náà ló kọ́kọ́ béèrè pé kọ́ bóun wá, òun wá justice, òun náà kọ́ ké síta. So whether àwọn èèyàn sọ pé wọ́n fura sí, wọ́n fura sí.
Bọ́dá Yomi, ẹ ṣá ọpọlọ ní tábàdé bíi rùkáfò ní jàre. Ẹ wo bẹ́yìn ṣe sọ bẹ́ẹ̀ pé rí fíìmù lẹ́ ń sọ.
So what about the boys? What about those boys? Because those boys, I mean, they will have a lot to say. Because all those things they did was I mean, was a drama. It's like a script.
Bẹ́ẹ̀ ṣe sọ yẹn, òótọ́ lẹ sọ. I think it is we would have to inform the justice, the legal team.
Ẹ káàárọ̀. Ẹ jẹ́ ṣàlè bá yín dá
Ẹ hold on.
Bóyá tó bá di ọjọ́ 11.
sétò.
Èwo ni ṣáà lè bá wa dá sétò? Ṣáàjọ ń ṣètò kọ ni.
Mr. Yomi.
Okay, I'm hearing you. Okay.
Hello.
Hold on.
Mr.
Hold on.
Yomi.
Hold on, hold on, hold on, hold on. Ẹ jẹ́ kán dáhùn question ìtàn náà.
So yẹn, bóyá ọkọ̀ wọn fò ní àbí wọn tí rí reason láti fẹ́ gbé wọn wá.
No problem, sir.
Yeah, Mr. Yomi, ẹnìkan bá yín wí, caller kan bá yín wí bíbá, ó yá, gbẹnu sí mic.
Yomi, good morning. I see that in all of your words, you don't want money issues to be mentioned and all that, that it doesn't look as if you are doing it for money.
Wọ́n ní ẹ tún sọ.
But the truth is that we all know how Nigeria system work, Mr. Yomi. Please, we know you are not doing it for money, but let us know how we can come in to push the investigations and all you are doing to another level, because we all know how Nigeria is. Even the so-called police, they need fund to assist you do the job. Please let us know, ẹ jọ̀ọ́, because when it comes to money, I see you always blush it up. I know how we Nigerians behave. Please, can you just address us on how to go about it, how we can support you? Please, thank you, sir. That's all I have to say.
All right.
You know what I will do? You know what I will do? I will communicate it with Mr. Lati. Okay.
Ṣé ẹ gbọ́ nǹkan tí caller yẹn sọ ṣá, àbí kí n sọ nǹkan tó sọ?
Mo ti gbọ́, wọ́n ní pé how they can support financially because what I ṣe. And then I will say it to you. I will tell you.
All right.
Oye. So whatever they want.
All right. So that àwọn fẹ́ kẹ́ ẹ wọnú nǹkan tó fi sọ̀rọ̀ bẹ́ẹ̀, àwọn fẹ́ kẹ́ ẹ wọnú iṣẹ́ yẹn fully, wípé àwọn ò fẹ́ kẹ́ ẹ máa fowó ara yín ṣe, kó má dà pé ẹ ní lọ ibi tó yẹ kẹ́ ẹ lọ gangan, so that you can go deep.
I understand that she's correct. Understand that she's màá ṣàlàyé pé
Wọ́n sọ débi wípé YF, wọ́n sọ débi wípé àwọn ọlọ́pàá gan láti ṣe investigation, àwọn gan náà nílò owó. So you now saying you don't need money, you don't want anybody to talk about money, wípé báwo lẹ ṣe wá ń ṣe. So like you said, you talk to Boda Lati later, sir. It's good like that.
I will explain to him now because àwọn ìgbésẹ̀ kan wà tí mo fẹ́ gbé.
Kò sí bàtà.
Ṣé get me? So I will explain to him and what is required.
All right, sir. Ẹ ó tún àwọn caller kan tó ti pè wọlé o. Ẹ̀yin caller.
Mr. Lati, ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ kò ṣe.
Yes, sir.
Ẹ ṣe rí case kíní kan wà tí mo fẹ́ sọ ń bẹ̀. Ṣe rí tí ẹ̀rí tó dá, ṣé àwọn ọlọ́pàá yìí, àwọn ọlọ́pàá tó wà ní case látòkè désàlẹ̀, kò sí èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò lè sọ pé ká trust àwọn ọlọ́pàá, because ọlọ́pàá mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú case yìí. As such, ó máa difficult fún wọn láti change gear because wọ́n mọ ẹni tó ń protect. So ohun tẹ́mi ń wò ní wípé tí ẹ̀rí tó dájú, ẹ̀rí tó kan gidi, òun ló lè mú káwọn, òun ló lè jẹ́ ká kọ́ àwọn ọlọ́pàá yẹn lẹ́sẹ̀, ká kọ́ wọn lọ́wọ́, kọ́ wọn lẹ́sẹ̀.
With evidence.
Tí a bá rí ẹ̀rí yẹn, àwọn ọlọ́pàá yìí ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ o.
With evidence. Ẹ̀mí pé with evidence.
Ẹgbẹ́ kan tó sọ last, wọ́n ní bàbá, ẹ lọ sin ọmọ yín, mistake ti wáyé, ti wáyé. That is to say, wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀. So ẹ̀rí la fi lè change wọn. Tàbá rí ẹ̀rí tó gbájú, tó gbámúṣé, ó máa difficult díẹ̀. Ó tí mo ní kí n sọ nìyẹn. Ẹ ṣé.
All right. Ó yá, ẹ lọ gbọ́ respond wọn, ẹ lọ gbọ́ respond wọn. Ó yá.
Ṣé ẹ gbọ́ mi?
Yà á gbọ́ yín, sir.
Ohun tí mo fẹ́ bẹ̀ wá ni wípé lóòótọ́ à ń demand ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́wọ́ ọlọ́pàá, bọ̀ ìwọ̀nba náà ni ká blame ọlọ́pàá mọ́. Ìdí tí mo lè yín sọ bẹ́ẹ̀ ojú wípé a ní láti tọ́ra wa. Àwọn tó wà ń di ẹjọ́ ètò yẹ kó bọ́ta sòótọ́. Ọlọ́pàá ò ń ṣe áńgẹ́lì, ọ̀ ń ṣe pidánpidán débi pé ọmọ àmọ́ inú wa gbénu wa mọ ohun tó ń ṣẹlẹ̀. Ṣé ń get mi? Àwọn ọgbọ́n kan wà, ẹ má yẹ wọ́n ti gbé ìgbésẹ̀ kọ́lọ́pàá tó gbọ́ rárá, kémi àti yín tó gbọ́ pé nǹkan ṣẹlẹ̀, wọ́n ti ṣe gbogbo nǹkan tó jẹ́ pé Wọ́n ti da gbogbo ọ̀rọ̀
Ẹ jẹ́ power tap, ẹ power tap, ẹ jọ.
Wọ́n ti bo ohun tó yẹ kó bò. Gbogbo àwọn tó yẹ kó wọ́n bá ń di pé à ẹ jẹ mí lẹ́nìí, ẹnì tí fún mi lómi rí, ó ti fún mi ní oúnjẹ rí, ṣé màá máa bá wọn dá ó bọ̀ nǹkan yìí? Wọ́n dẹ̀ rí pé gbogbo wọn yẹn, báwo lẹnu wọn ṣe kò at the same time. So gbogbo àyè tí wọ́n need ni wọ́n lò láti fi kó sí orí gbogbo àwọn tó yẹ kó kó sí. Wọ́n dẹ̀ ń play káàdì pé ẹ dúró ná, ẹ ṣáà rí pé bóyá ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n sọ fún wọn pé ìjà ló wà ń bẹ̀ ni yóò ní intention àti ṣe nǹkan yìí. Ẹ má yẹ kó padà wá lọ ẹyìn ẹ ti ọdún sáà ní mọ normal thing táwa Africans ní ẹ kò ṣe pé ó ní intention àti ṣe. Ẹ rí pé nìyẹn náà ó ń lù ú ni, ó du ẹ̀mí ara ẹ ní. Ẹ wo bí ṣe tó bá rí pé kí lè fẹ́ gbà ń bẹ̀ kọ́mọ yìí wá dọmọ kinní kan. Ṣé ẹ get kan tí mo sọ?
Settlement.
Ṣùgbọ́n torí pé òkú òru fún rẹ̀, ó rí ohun tí àwa ò rí, ó gbọ́ ohun tí a gbọ́, ó mọ ìdí tí oníkálukú ṣe ṣe ìgbésẹ̀ kọ̀ọ̀kan, ló ṣe wò ó pé ah, tí bí ayé bá ṣe rí báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà, kò sọ́jọ́ ọ̀la fún ẹnikẹ́ni. Akọ̀mọ́ àánú payín keke ní gbogbo ìgbà ni a máa tutù lẹ́ni, a máa gbóná, gbogbo nǹkan máa dàrú, torí tá bá ti ń da owó bò nǹkan báyìí, kò ní jẹ́ kí anybody lè feel safe. Òun ní ẹ spirit ẹ̀ ṣe ń jà, òun lè fi ṣe sọ pé òun fẹ́ jà fún pé ta ló lọ́wọ́ nínú ikú ẹ̀. Ṣùgbọ́n ọlọ́pàá ó níbi tó bá dé, ó ní owó tó yẹ kán ná, but àwọn tẹ́ sọ pé wọ́n ránṣẹ́ yẹn, ẹ mọ̀rọ̀ bó ìṣẹ̀lẹ̀ nígbà tó bá ta lọ ẹkọ̀ láàrin ara yẹn, ẹkọ̀ rò pé ta ni àwọn team yẹn fẹ́ lọ bá pé ìwádìí ta ṣe o, àwọn bẹ́bà ìta bá dé o, àmà níbi 7 million ká fi gẹ́ta àwọn kan báyìí. Ẹjọ́ ta lè rò pé ó lè kó yẹ fún ọ nínú ọlọ́pàá tí ẹ̀yin dàgbà tẹ́ mú wọn pa Nàìjíríà, ta lè rò?